Èyí tún ga ọ́, ìyàwó ọ̀ṣìngín bínú fi bíléèdì gé kínní ọkọ rẹ̀ dànù. Títí di àkókò tá à ń kó ìròyìn yìí jọ lọ́rọ̀ ìyàwó àṣẹ̀ṣẹ̀fẹ́ kan, arábìnrin Tinene Isah, ẹni 30 ọdún, tó fi ìbínú gé nǹkan ọmọkùnrin ọkọ rẹ̀ sọnù yìí ṣì ń ya ọ̀pọ̀ tó gbọ́ròyìn náà lẹ́nu. Aláròye gbọ́ pé àgbègbè Káfù níjọba ìbílẹ̀ Káfù nípínlẹ̀ Katsina ní ìṣẹ̀lẹ̀ àgbọ́-ṣe-há ọ̀hún ti wáyé, tí kò sẹ́ni tó mọ irú ẹ̀ṣẹ̀ tí ọkọ arábìnrin náà ṣe tíyàwó rẹ̀ fi bínú tán tó sì fi abẹfẹ́lẹ́ gé kínní ọkọ rẹ̀ dànù. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, ASP Aliyu Abubakar, tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 26 oṣù keje ọdún yìí lólú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà sọ pé ohun tá a gbọ́ ni pé ìyàwó tuntun ọ̀hún fìbínú gé kínní ọkọ rẹ̀ dànù pẹ̀lú bíléèdì. Kò sì sẹ́ni tó mọ ohun tó dìjà sílẹ̀ láàrin àwọn méjèèjì. Ọmọ 30 ọdún níyàwó tuntun náà, ó yẹ kó ti ṣègbéyàwó tipẹ́, a ò mọ ohun tó mú un tí kò fi tètè lọ́kọ. Alūkkóró ní àwọn ti fọwọ́ òfin mú arábìnrin náà jù ṣaháàmọ́, táwọn sì ti bẹ̀rẹ̀ ìwádìí láti mọ ohun tó mú un kó tóó ṣìwà-hù. Bákan náà ló ní àwọn ti gbé ọkọ ìyàwó ọ̀hún lọ sí ọsibítù ìjọba kan tó wà lágbègbè Malumfashi fún ìtọ́jú tó péye. Ó fi kún un pé lópin ohun gbogbo àwọn máa fojú ìyáálé ilé náà balẹ̀-ẹjọ́. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ Aláròye Online TV. Jamiu Àbáyọ̀mí ló kà á sétígbọ̀ọ́ yín.